Life.
Ẹ jẹ́ ká yé lo ayé ẹ̀tàn mọ́. Kò sérè nú ẹ̀tàn.
Hallelujah.
Hallelujah.
Tell Adeboye not to deceive anybody again.
Ẹ sọ pé kán yé tàyàn mọ́.
Tell Oshoffa's son not to deceive anybody again.
Ẹ sọ fún gbogbo wọn kán yé tàyàn mọ́.
Ah, ìtànjẹ.
Celestial Half Hour TV na we be the best information carrier.
A lè wo ara bàbá Adébóyè ká má bàgbẹ́rẹ́. A lè wo ara Abíára ká má bàgbẹ́rẹ́. A lè wo ara ọmọ olórí ọdẹ ká má bàgbẹ́rẹ́. Bó tiẹ̀ jẹ́ irun gbòmọ́lẹ̀. Yes, torí ní táìmù yẹn, wọ́n ní wọ́n tọ́jú ẹ̀. Wọ́n ti fà wá lọ sí ọ̀dọ̀ odi òrìṣà.
They have taken us to the idol.
Níbi tó ti jan obì mọ́lẹ̀, tó ti jan pẹ̀pẹ́ rẹ̀ mọ́lẹ̀, tó ti jan igi mọ́lẹ̀, ní òró tó ti dábòlẹ̀, tó ti ní
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ yé ni pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lẹ́nu pé ẹ reduce àdúrà yín kò lè gbé yín lọ kankan.
What the preacher is trying to make you understand in the preaching, he was he was telling you that you should your prayer, prayer cannot take you.
Life tẹ́ ń lò, Life rádaràda ni.
He is saying that the life you are using is He said after this preaching,
Lẹ́yìn ìwàásù yìí, bóyá ẹ lè ṣe bye bye tó rédèrèdè.
he said whether you can do bye bye to all
Kẹsẹ̀ ṣe bye bye tó rádaràda.
Whether you can do, you can give away or say bye bye to all those things that are not proper.
Kéèyàn fẹ́ ṣe party. Kẹ̀tì wá kúrò lọ́dọ̀ ẹ̀.
He said after you left the
Kẹ̀tì kúrò lẹ́yìn láti bí ọjọ́ 3.
He said you left your house for about 3 days.
Ẹ lọ lé ẹ tó fẹ́ ṣe birthday.
You went to the house of somebody.
Ẹ lọ lé ẹ tó fẹ́ ṣe tó fẹ́ ṣe wedding fọ́mọ ẹ̀.
You went to the house of somebody who want to do wedding for you.
Tẹ́ bá sùn lọ́hùn tẹ́ ẹ̀ jí ńkọ́.
And if you sleep
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ẹ jẹ́ ká jòkó. Hallelujah. Hallelujah. The little day we have spent in the month of August, we were threatened for the first 10 days of the month. It's not threatening. It's just for the youth and the people of Nigeria to show their what is inside them to the people governing them. We thank God none of our family died in it. Then we thank God for the president and all the law enforcement agents in Nigeria, how they handle everything moderately without any chaos. My God, in infinity mercy, will lead the president aright to do the just for the people. Because I know he has a listening ear. They've dropped their petition or their request on his table. And he's going to deliberate it with the people, House of Assembly, all the people around him, so that we can have a viable Nigeria. Then for this morning, we thank God for one of our members who traveled for the past 2 or 3 months. He came back healed and healthy on Wednesday. He joined us today. We thank God for the family he left behind and the family he met in London and in America. The Almighty God will bless all of you. And we are expecting a newborn baby in the church any moment from now. And when the baby is going to arrive, it's going to arrive safely in Jesus' name. Because he said, by their fruit there will be none. Today, I will not take much of your time. I want to tell you some useless life, horrible life, derailed life that we have passed through. The topic for today, we living in Nigeria, we are living a fake life. Fake life part two.
When you left your father's house with a bag of Ghana Must Go and $2 papers and you say you go for marriage. Is that a proper marriage? No. Is it the fault of the government? No. And after 4, 5, 7 years, you have eight children there, no land, no house, nothing substantial that you can point in your journey and in your life. Then somebody asking you now that, are you going to give some of your siblings? Maybe they want to be a houseboy, a driver, or a cook. You said yes. I will want Taji or Yemisi to go with them to Lagos. That's one of the burden is taken, one of the trouble is taken away from you. Nigerians are fond of fake life, life that are not genuine. They want to marry and marry for their husband alone. Yes. And the husband too will be in his useless knuckle brain, gangrene brain, brain that are not working. And yes, I will marry Clara, I will marry Yemisi, I will marry Tolu. I'm going to take care of you. Who will now take care of the husband? Hallelujah. Nigerians are found living what? A fake life. When you look at my parents, your parents, our parents, all over, you will see that there's nothing government can do about our life. Government is not the one that impregnates your mother. Government is not the one that marry for your father. Even God is not the one that marry for your father. You marry by yourself. You pick, you choose, you cut and paste by yourself. Now here where you are today, you are having three-bedroom flat with one plot, then you build in Lagos. Àti nílé, ilé wa la ń gbé, ṣé ilé rádaràdà bí ilé ikú yìí? Ilé tó dàbí ilé ikú yìí, ṣé ilé lélẹ́yìí? Hallelujah. Then àwa fi Bíbélì hàn yín. Kì í ṣe èèyàn ló ṣe yín, àwa la ṣe ra wa. Ẹ̀yin kan ta rò pé what we believe it doesn't matter. And now later matter. Bóyá a lè làlùyọ, a lè làlùyọ láì níṣẹ́ lọ́wọ́, láì ní profession. When you look at the book of Matthew 20, from verse 1 to 5, he said, when I met them, they are all on the way, but they are all jobless. They are all without job. You came without job. Adam came without job. Adam only came with talent, but he refused to use his talent. He used his talent wrongly. Hallelujah. Uh-huh. Hallelujah. Anybody that's looking for government job, ohunkóhun tó bá rí náà máa fi lọ. Ìyẹn náà ti ṣàlàyé ń bẹ̀ yẹn. Mo tún fáìn. Ọ̀gá lè ní kò máa jẹ́jẹ́ mi mo wà ń bí lánàá tí mo lọ bìkan mi fúnra mo gbéra mi lọ, mo tún padà. Nígbà tí mo fojú rí ń bẹ̀ kí n ti ṣe Sunday yìí máa sọ fún yín. But máa sọ fún yín. Hallelujah. Ah, kò sí nǹkan kan ta. Ìta ti gbọ́lidé. Ọlọ́run Elédùmarè. Ìta ti ó ti gbọ́lidé. Ìkànnú àwọn pásítọ̀ ńlá ní area Sango. Ó gbé secretary lọ sílé aṣẹ́wó, wọn jọ lọ hòtẹ́ẹ̀lì. Ẹ̀bọ̀ tó di Sunday, járí kan tẹ̀mí sọ. Ìta ò dáa, ìta ti kú, ojú ìta ti fọ́. Oh. Ṣe ló yẹ kọ́lọ́run wá ń sìn kó wá yóò rẹ́nu wa bútabùta ó yẹ kó palẹ̀ wa mọ́ ká máa lọ. Kò sí nǹkan tá a tún fẹ́ dà, kò sí nǹkan tí Dáúdà wá tún fẹ́ dà. Á dà àwọn ọmọ kan ṣàǹfààní, wọ́n ṣàǹfààní fún bàbá àti ìyá ẹ̀. Ó ra mọ́tò fún ìyá, ó ra mọ́tò fún bàbá, ó kọ́lé fún wọn. Àwọn owó tó lọ́wọ́ ọkọ̀ tó fi ránṣẹ́ sí lẹ́yìn ní owó gidi. Ṣé ìwọ̀n yẹn lówó gidi?
Bàbá ẹni ní 20,000, ó fi 3,000 ránṣẹ́ ní kó máa manage ẹ̀. Tẹ̀sán ọ̀bá mẹ́lẹ̀ ìtókù tó dé. Ìta ti bàjẹ́. Wọ́n fẹ́ jèrè ọmọ. Wọ́n retí ọmọ. Wọ́n ti kọ́, wọ́n ti pa lọ́wọ́ pàtàkì wà primary school. Bọ́ọ̀lù kan wà tí wọ́n ń pè ní ọmọlèrè. Àwọn bóyè ti gbárù, àwọn kábíyèsí ti gbárù, àwọn òun náà ni Adéyẹmọ fi kọ́ goalkeeper. Hallelujah. Ẹ wọ́n ti kọ́ sí lára, wọ́n kọ́ sára ké. Wọ́n kọ́ ọmọlèrè sára ike. Hallelujah. Ó ní wọ́n á lé fi sẹ́rẹ̀ yìí Jésù rò dájú ìjọ mímọ́. Báwo ló ti wá ní ọkàn rẹ̀ ò jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi iyebíye tó mú ìgbà padà wá fáráyé. Ẹni tó bá gbàgbọ́ kó sì mọ̀ lórí ìwọ bá délé ìbábẹ̀rẹ̀ dájú ìjọ mímọ́ báwo ló ti ní àdéhùn ọ̀run. Ẹni tó bá gbàgbọ́ lórí. Hallelujah. When you look at it, nígbà tí pásítọ̀ bá ti gbé secretary lọ fún bíbá.
When the pastor has taken a secretary to an hotel, What next do we expecting?
Ẹ kí ló tún kù? Then nígbà tí general overseer ọ secretary lára lọ́fíìsì gbà tó ká lára pásítọ̀ fún ara iṣẹ́ wo náà gbé fún?
Which work are they giving to pastors
Kí náà ń pè ní iṣẹ́ Olúwa?
What is the work of God?
Iṣẹ́ Olúwa kan tí mo mọ̀ tó jẹ́ family wa, ẹ̀ ó kú sórí aṣẹ́wó ní iṣẹ́ Olúwa. Ẹ máa rántí ẹ̀.
The minister of God was saying that the ones he knows that is doing the work of God dies on the head of the Lord.
Iṣẹ́ Olúwa ló ń jẹ́, wọ́n tún pè lábọ̀ yìí
They call him a boy.
àti iṣẹ́ Olúwa.
Iṣẹ́ Olúwa.
Adẹ̀tí láwọn Ọlọ́run wà tó ń fi ìgbálẹ̀ yọ owó nínú àpótí ìdá mẹ́wàá. Àti ráwọn àdúrà gbèmí tó ń jí mọ́tò church. Ṣé rí gbogbo nǹkan wọ̀nyí?
All these things.
Ẹ jẹ́ ká máa tètè lọ́sìn kílẹ̀ tó ṣú.
Why don't you allow us to go now before it is too late?
Hallelujah.
Hallelujah.
Nigerians are fond of using a fake life.
Ó kún wà Nàìjíríà láti máa lo àrékèrèké ayé tí kìí ṣe ayé ògidì.
Ẹni tíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Somebody who doesn't have a work.
Ó lè pe bàbá ẹ̀ lọ́rẹ̀. Ó lóun ti gbaṣẹ́ Olúwa lẹ́kọ̀ọ́.
He now calls that he has been a minister of God in K2.
Ó lóun wà Kétu. Ṣé bí ó gbaṣẹ́ wèrè?
He accepted the work of a There's no work of a minister.
Kò síṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa ò sí.
All the ministers, you are not doing the work of God.
Tó bá dẹ̀ tó yí sódì tó ló fẹ́ ṣe shepherd. Kánò àti bínú wáyé ló yẹ kó lọ. Kó já ewúrẹ́ lẹ̀ fún ẹ. Kó máa tẹ̀lé káàkiri. Hallelujah.
Hallelujah.
Ó fẹ́ sọ dídí èèyàn dẹranko ní. Ó gbaṣẹ́ Olúwa yẹn ló mú ẹ pàdé bọ́sẹ̀. Ló mú ẹ pàdé rísíkàtù ẹ̀ sí dódó. Ah, wẹ́ mi ò mọ̀ pé bá ṣe fẹ́ ṣe é rè o. Hallelujah.
Hallelujah.
Olúwa ti parí iṣẹ́ ẹ̀.
The Lord Himself, the God, the Almighty God, has finished his job.
Lẹ́yìn tó parí iṣẹ́ ẹ̀ tán, ó tún wá ráyè ṣe ní méjì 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 méjì.
After finishing his job, He now got a time to create two, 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 two.
He has enough and ample time.
Ó ní àkókò àsìkò tó ti fi ṣiṣẹ́ ẹ̀ láti He get the two eyes, the two nostrils, The ear two.
Ojú méjì, ihò imú méjì, etí méjì. Kí ló kan Báyọ̀ pẹ̀lú bọ́sẹ̀?
What is concerning Bayo with Bossy?
Kí ló kọ́kọ́ Benjamin pẹ̀lú ìyàwó youth leader? Àlàyé wo ló fẹ́ ṣe fún ní church?
Praying for her.
Àwọn òṣìṣẹ́ Olúwa darí náà nìyẹn o.
Those are the one we know because they will have to do the work that they are supposed to.
Kí ló kan Adébóyè pẹ̀lú ọmọ ọlọ́mọ?
What concerns?
Kí ló kan Oyèdépò láti lóun ṣèwàásù fún yàn? Kí ló fẹ́ sọ fún wa nígbà tó ti mọ̀ pé ṣe lòun ṣì máa rẹwà jẹ? Ṣé iṣẹ́ Olúwa nìyẹn? Fake life yìí náà ni.
Most people are using fake life, pretending to be ministers of God, but doing the evil things underneath.
Nígbà tí Adébóyè Àǹkárá Abẹ́òkúta, ó farajọ Ọbásanjọ́, àwọn tẹ́rù, ó fi ń wọ plane bílíọ̀nù. Ó dẹ̀ ó lóun rẹ̀ rà ń sílẹ̀. Ta ló ti pàdé olùṣọ́ àgùntàn rí kó nawọ́ sókè tó mọ nǹkan tó ń pè lólùṣọ́ àgùntàn?
Who among you have made a shepherd before that know what is the meaning of being a shepherd?
Ta ló ti rí olùṣọ́ rí?
Nobody can raise his hand up.
Olùṣọ́ tó déwájú lẹ́yìn tó mi dání tó fẹ́ dà yín jáde bí ẹran.
You can raise your.
Gbogbo ẹ̀ fake life.
They all are fake lives.
Àti jẹun síkùn wọn náà bá káàkiri.
They were only running helter skelter so that they can get something to feed on.
When you look at the book of 1 Corinthians, 1 Corinthians 13, 1 to 5. Then when you look at the book of 1 Corinthians 12. Then when you look at the book of 1 Corinthians 10. Then when you look at the book of Job, Job 5, 21, 22, 23. Yes. Uh-huh. Eh? Ibi tó ń kà jáde yẹn fi yé wa wípé ọba àlú olùṣọ́ àgùntàn ni. Ẹni tó ṣí búkà olùṣọ́ àgùntàn ni. Ẹni tó gbé ẹ láti bí tó gbé ẹ dé ọ̀rẹ́, iṣẹ́ Olúwa ló ṣe. Ẹni tó dẹ̀ tó wá kọ́lé tó fi lé rent fún ẹ, onírúurú ẹ̀bùn náà ni. Ṣùgbọ́n kí jẹ́ pé kẹ́nìkan jòkó pé kó máa kódà mẹ́wàá bọ̀, pé kó wá ṣe ìyàwó fún mi, kó wá máa bọ́ àwọn ẹbí mi, fake ni.
All these things the shepherd is saying is trying to analyze that those things are fake life.
Fake ni. Tí dókítà bá gún ẹ lábẹ́rẹ́,
So when the doctor give you an injection,
wọ́n á ti kọ́ sọ àìsàn tó ń ṣe é fún.
they will have told you.
Lẹ́yìn tó bá sọ àìsàn yẹn fún, á wá wo nǹkan tó fẹ́ lò fún ẹ.
Then they will not know what is for you.
Then kó tó gún ẹ lábẹ́rẹ́, á sọ iye owó tó máa san.
Before he He will tell you the bills you are going to pay.
That is all. Nígbà tẹ́yìn wá kóra yín léèsì, ẹlẹ́fẹ́ lọ bá wọlé mà.
When you come, You said you are going to meet Holy Man.
Ẹlẹ́fẹ́ lọ bá wọlé dà.
You said you are going to meet Holy Dad.
Ẹ ìgbẹ̀yìn ló ń ṣẹ̀rẹ́ ìsàwọn yẹn.
It is later he now raised those.
Deuteronomy 8:18. Ó ní nígbà tẹ́ ti kọ̀ tí ẹ ti yí gbì láyà. Ó ní nǹkan tí máa ṣe ni pé máa gbé wòlíì dìde láàrin yín.
That I will raise a prophet among you.
Máa máa sọ ọ̀rọ̀ sínú ẹ̀.
They'll be saying something.
Tí ẹ bá ti ní nǹkan tó ń dà yín lójú rú, ẹ lọ bá.
Whatever you need that is Go and meet him.
Wọn ò dẹ̀ ní kí wòlíì kọ́ church.
They don't know as a prophet to have a church.
No, wọn ò tún ní kí wòlíì kọ́ church.
They don't have a prophet to have a church.
Ṣé Samuel ní church?
Is Samuel have a church?
Eli ńkọ́?
No.
Elijah ńkọ́?
No.
Elisha ńkọ́?
No.
Gbogbo ẹ̀ àti jẹ́. Dẹ́ngẹ́jẹ́ ká tún bẹ wọlé máa ń sìn. Àti kábẹ̀ lọ́wọ́ àti bọ́sẹ̀. Kò ní pẹ́ di lọ́ọ̀yà Abẹ́òkúta ń sìn. Èèyàn mélòó ló lè dúró níwájú ẹ̀bí ta ṣe rí yìí ń sìn? Kí wọ́n lè máa lọ dúró sájégúnlẹ̀ bọ́ sọ kó máa kéde Jésù.
If
Bí wọn bá ní lù after 4 hours díẹ̀ ló máa kù. Wọ́n máa lù ú.
Evangelism, nobody will come to
Because kò sẹ́ni tó ráyè ìrẹ́lẹ̀ tó ń sọ yẹn.
Because nobody has a chance for that.
Ayé ti lajú.
The world is advancing.
Jésù ń bọ̀, Jésù fẹ́ dé.
Civilization is coming up.
Ẹ gba Jésù gbọ́.
Jesus is coming. Believe in Jesus.
Ẹ Jésù máa gba Abẹ́òkúta wá. Ó máa gba òkè ọ̀rọ̀ dẹ̀ máa gba Ifọ̀. Wọ́n á ní ṣé kìí bó sick.
They will ask you, "Are you not sick?"
Wọ́n á wò dúró ẹ.
They will look at your feet of standing, whether you have anything working.
Bí àìkàn jẹun lórí ẹ̀. Lẹ́kọ̀ọ́ wọ́n jalè yìí ti kọ́ lọ dúró sí Ajégúnlẹ̀. Kò máa rán búrẹ́dì ọ̀fẹ́.
If you now gather money and you go to Sharing free bread for people, a lot of people will follow you.
Àwọn èèyàn á tẹ̀lé ẹ. Ẹ̀bùn kan nìyẹn.
That is a gift.
Àwọn èèyàn á tẹ̀lé ẹ.
The gift of giving, of being
Kò máa há àpò rice.
When you are giving them a bag of rice, a lot of people will follow you.
Àwọn èèyàn á tẹ̀lé ẹ.
Then ọjọ́ mélòó ló fẹ́ jẹrú ẹ̀gbà?
How many days will you do that?
Fake life.
It's a fake life.
O mọ source bí rice yẹn ti ń wá.
You do not know the source of where the rice is coming from.
Ó dẹ̀ ń nawọ́ sí.
And you are stretching your hand to it.
That is the topic for today.
Èyí ni àkórí ẹ̀kọ́ tòní.
Nigerians are found with what? Fake life. Fake life ó dàbí ẹni tó fẹ́ lọ party oní party. Tó lọ ṣe make-up. Tó da gbogbo ẹ̀ bojú.
Like somebody went to a party, do a Do a makeup, look like a tanga.
Ojú ẹ̀ wọ́n dàbí àyà màtanga. Ó lè dìde, ó lọ. Nígbà tó máa dóṣù òjòjò bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ńlá make-up ẹ̀.
When she was
Ó bẹ̀rẹ̀ sí ńlá make-up ẹ̀. Torí ó ti rí pé ojú ti rorò, ojú ẹ̀ ti lé, ojú ẹ̀ ti lé.
The rain was falling and the rain was wiping off the makeup she put on. She now see that her looks has changed.
Ó ní kó bá òun ṣe make-up fóun.
She said, you know, she's,
Kó lè bá party yẹn mu.
So that she can be of the standard of the party she's going to.
Go back All is still fake.
Gbogbo ẹ̀ náà ẹ̀tàn ni, ayé ẹ̀tàn.
Kí náà pé yìí? Fake.
Ayé ẹ̀tàn.
Hallelujah.
Hallelujah.
Then when you look at 1 Corinthians 12 and 2 Corinthians 12, the two, 1 to 5, 1 to 5 and 6, compare the two. Yes. Yes. A lè wo ara bàbá Adébóyè ká má bàa gbẹ́rẹ́. A lè wo ara Abíára ká má bàa gbẹ́rẹ́. A lè wo ara ọmọ olórí ọdẹ ká má bàa gbẹ́rẹ́. Bó tiẹ̀ jẹ́ irun bò mọ́lẹ̀. Yes, torí ní time yẹn, wọ́n ní wọ́n tọ́jú ẹ̀. Wọ́n ti fà wá lọ sí ọ̀dọ̀ odi òrìṣà.
They have taken us to the idol.
Níbi tó ti jan obì mọ́lẹ̀, tó ti jan pẹ̀pẹ́rẹ̀ mọ́lẹ̀, tó ti jan igi mọ́lẹ̀, kíní òró tó ti dábòlẹ̀, tó ti ní ká máa sọ̀rọ̀ sówó, owó tí ò wọ́n ní kò sọ̀rọ̀, dàníyàn ẹ sínú owó tó bá gbọ́ ti wá lábẹ́òkúta gbogbo ọ̀yá yé ẹ.
And they said we should talk They said speaks in the morning. Assuming you are from Abeokuta, you understand what the preacher is
Ẹni tí iṣẹ́ bá ti bọ́ lọ́wọ́ ẹ̀ náà, àwọn ọmọ Abẹ́òkúta máa di onífàdé máa lọ bá kàtì bàbá ẹ̀.
Those who have losing his job in Abeokuta will know what is
Lọ́bẹ̀rẹ̀ láti Ifọ̀, láti Ṣàngó lọ.
From Ifo Sango to Abeokuta.
Wọ́n ní kò mówó ẹ̀ dání, kò dání.
They will say you should take your money and speak into the money, whatever you want.
Ẹ jọ̀ọ́, ṣówó lè gbọ́rọ̀?
And the money here words, it's just a ways of deceiving.
What is a fake life?
Ayé ẹ̀tàn.
Fake what? Fake life.
Ayé ẹ̀tàn nìyẹn.
Then ẹni tó pàdé ní party,
The person you meet at the party,
aṣọ tó wọ̀ wá ṣe ló ya, bàtà tó wọ̀ tọ̀rẹ́, fóònù tó mú dání kò tí sanwó ẹ̀ tán.
the clothes, the
Ó dẹ̀ wọ aṣọ, ó lóun dé láti Amẹ́ríkà.
You now
Ó dẹ̀ mọ̀ pé wọ́n ti deport ẹ̀ láti Amẹ́ríkà. Ó dẹ̀ kóra ẹ̀ sí lábẹ́.
And you also, you fall into the
Ìwọ náà gbọ́dọ̀ dúró náà gbé jìgà dìde. Ẹ bẹ̀rẹ̀ sí ṣọ́ra yín. Jìgà, jìgà, ẹ̀ ń làágùn, ẹ jẹ pọ̀nmọ́, ẹ ń jawọ́ ara yín. Ọ̀rọ̀ yín ti dàbí aláàrù tó ń jẹ búrẹ́dì. Fake life.
Ayé ẹ̀tàn nìyẹn.
Later ló jẹ̀ wá gbọ́ pé ṣe náà deport ẹ̀ ó láà.
You now hear the rumors that Was telling you all the fake information about himself before.
Ohun gbogbo ohun gbogbo parí. Then, by the way, ọmọ ti wọ àárín ẹ̀, ó ti lóyún.
That is the end of it. And before you know it,
Ó ní wọ́n dẹ̀ ti jíṣẹ́ fún ọ tẹ́lẹ̀ pé òun ò gbúdọ̀ ṣẹ́yún.
And he has given you a warning that you must not abort a pregnancy. When you are pregnant,
Ó ti rí tiẹ̀ he.
you have grabbed yours.
Ó láti ó má ti ṣàlélúyà rárá, hallelujah tí wọ́n tó máa ń lọ.
You don't say hallelujah. There you did not weep. Oh.
Àlàyé wo náà fẹ́ ṣe?
He said, what are the things they are going to say over there?
Wọn ò dẹ̀ níjà ẹ̀ ṣe party yìí o.
And that one cannot disturb them from doing the party.
Wọ́n máa pack wèrè ẹ̀ dànù.
They will only pack the corpse, your corpse and keep it in somewhere.
Torí ayé àtẹnujẹ ló ń bá kiri. Hallelujah.
Hallelujah.
Ẹjọ́ ta ní láàrin wa tí babaláwo ò sílẹ̀ rí?
Who among us that there is no herbalist in their family before?
Ìyá ọmọ olórí ọdẹ ò gbúdọ̀, ìyàwó youth leader gbúdọ̀ náwó.
Youth leader must not stretch his hand because that is what is their family.
Torí kéèyàn kéèyàn tó lè di olórí ọdẹ, a ní nǹkan tó lè so mọ́ra, tó so mẹ́sẹ̀, tó so mórí, tó so mọ́lé. Ẹ bó o bá tiẹ̀ kó lọ lé ọkọ ọkọ̀ tó mọ ibi tó wà.
Before he before his father becomes the head of the altar, he must have some things.
Ní sùúrù, ní sùúrù. Kí ní gbogbo ẹ̀ ló ṣe sọ lóyìnbó? Ìmọ̀tẹ́mi sọ.
What the preacher is trying to insinuate for you to understand.
Hallelujah.
Hallelujah.
Then you are now criticizing that Jésù ló lè ṣe é.
Ẹ wá ń ṣe alátakò pé Jésù nìkan ló lè ṣe.
Kí ni Jésù mọ̀ ẹ́?
Did Jesus know you?
Nínú ọmọ mẹ́rin tó bí fọ́kọ ẹ̀, ẹyọ kan ní tiẹ̀, mẹ́ta tàlè, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé Jésù lè ṣe é? Dẹ́nà bó máa kọrin fọ́kọ ẹ pé ìwọ nìkan ló yé, kò lè yé ẹnìkan kan dùgbẹ̀. Ìdí tí mo fi yí bàbá dùgbẹ̀, èmi nìkan ló wá. Ẹ̀sà, àdáná máa fi pín gbogbo ẹ̀.
They will use cutlass to.
Hallelujah.
Hallelujah.
We should stop artificial life.
Ẹ jẹ́ ká yé lo ayé ẹ̀tàn mọ́. Kò sérè nú ẹ̀tàn.
Hallelujah.
Hallelujah.
Tell Adeboye not to deceive anybody again.
Ẹ sọ pé kán yé tàyàn mọ́.
Tell Oshoffa's son not to deceive anybody again.
Ẹ sọ fún gbogbo wọn kán yé tàyàn mọ́.
Ah, ìtànjẹ ti pọ̀ jù, fake life. Fake what? Fake life. Tẹ́ bá tún wá wò ó again.
Look at it again from another angle.
Tẹ́ bá tún wò ó lọ títí pé ẹ tún wo First Corinthians again.
If you do it forward again, Look First Corinthians.
First Corinthians 10. Then First Corinthians 13. Yes.
Tí gbogbo wọn sì la òkun já, tí a sì baptisi gbogbo wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti nínú òkun. Tí gbogbo wọn sì jẹ oúnjẹ ẹ̀mí kan náà. Tí gbogbo wọn sì mu oúnjẹ nínú ẹ̀mí kan náà. Nítorí wọ́n mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn. Kristi sì ni àpáta náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní inú Ọlọ́run kò dùn sí, torí pé a ti bì wọ́n ṣubú ní aginjù. Nǹkan wọ̀nyí sì já sí àpẹẹrẹ fún àwa, kí àwa kí ó má bàa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ohun búburú, gẹ́gẹ́ bí àwọn pẹ̀lú ti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jẹ́ abọ̀rìṣà, bí àwọn mìíràn nínú wọn. Bí a ti kọ pé, àwọn ènìyàn náà jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣe é. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má bàa ṣàgbèrè, gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ṣe, tí ẹgbẹ́
11,000.
lé lẹ́gbàárún ènìyàn sì ṣubú ní ìjọ kan. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má ṣe dán Olúwa wò.
Hallelujah.
Hallelujah.
Kí ló ń ṣe lójoojúmọ́ yìí? À ń dán Olúwa wò.
We are putting God into testing.
Hallelujah.
Hallelujah.
We are tempting the Almighty God every day with our request. And God did not owe us anything.
Ọlọ́run ò sì ní nǹkan kan tí ó fẹ́ fún
God did not owe anybody anything.
Ọlọ́run ò jẹ wá ní gbèsè ohunkóhun.
When you look at the book of First John, John 2, 23, 24. Only when he was leaving the place, he charged them not to tell me about human being because I know what is inside them.
Nígbà tó kúrò
And I know they are always what?
ó bẹ̀ wọ́n.
Deceitful. Thank you, Lord.
Ó ní má sọ̀rọ̀ nípa ènìyàn fún mi nítorí pé mo mọ tó wà nínú wọn. Ẹ̀tàn ló kún nínú wọn jù.
Yes. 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 Yes.
Nítorí tí ó mọ gbogbo ènìyàn. Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún òun.
Yes.
Nítorí tí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
Hallelujah.
Hallelujah.
Jésù náà lẹ̀ṣẹ̀ wá sọ kọ́rùn yìí. Ẹ wá sọ cross mọ́rùn bí ẹni tí wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n fún. Tó ti dájọ́ kú fún. Ẹ mọ̀ tó mọ cross ni. Wọ́n ní igi arúfin. Ẹ lọ gbé kan wá ní igi arúfin so that we can humiliate Jesus Christ the more. We are going to hang him outside. That was the reason why the rich man said, "Ah, ah, he has not committed the crime you are killing him for.
Ìdí tí ọlọ́rọ̀ náà sọ pé kò sí ẹ̀ṣẹ̀ tí ẹ fi ń fìyà jẹ yìí.
Let me render my sepulchre for him. Let me render my sepulchre." Ẹ gbé kúrò, ẹ gbé kúrò.
Then take him away from that place.
Then they now said, "We are going to release the curse for you.
He now said to him, A ó fi òkú rẹ̀ lẹ̀ fún ọ.
But we are going to monitor his prophecy not to come to life.
Ṣùgbọ́n a ó máa ṣọ́ kí àsọtẹ́lẹ̀ rẹ̀ wá sí ìmúṣẹ.
Because he said he's going to resurrect the third day.
Nítorí pé ó ti sọ pé ọjọ́ kẹta ló
And we wanted to be there to watch.
A fẹ́ wà níbẹ̀ láti máa ṣọ́.
Hallelujah.
Hallelujah.
Luke 23 from verse 41. Then Luke 24, 1 to 4. Uh-huh. Yes.
Ní tiwa, wọ́n jàre, nítorí èrè ohun tí a ṣe ni àwa ń jẹ, ṣùgbọ́n ọkùnrin tí kò ṣe ohun búburú kan. Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Jésù sì wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ ó wà pẹ̀lú mi ní Párádísè.
Ẹ jẹ́ kí bẹ̀yẹn yé yín. Olè ọwọ́ òsì tí ó ti yẹ̀yẹ́ Jésù.
The thieves of the right hand.
Pé a ṣé bí ìwọ náà ló lajú afọ́jú tó ń jí òkú dìde tó ń ṣe rárá àdágbòrò.
You are the one who resurrected
Ó dẹ̀ ẹ́ para ẹ́.
Why you going to help yourself?
Lẹ́nu ọlọ́wọ́ ọ̀tún wá ẹni tó wá láti ilé tó dábẹ́ pé kò fẹ́.
Pé lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ ó pẹ̀lú mi ní Párádísè. Ó sì tó ìwọ̀n wákàtí kẹfà ọjọ́. Òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀. Tí ó fi di wákàtí kẹsàn-án. Òòrùn sì ṣú, òkun, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya ní agbede méjì. Nígbà tí Jésù kígbe ní ohùn rara, ó ní, Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Nígbà tó sì wí èyí tán, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Nígbà tí balógun ọ̀rún rí ohun tí ó ṣe, ó yin Ọlọ́run lógo wípé, dájúdájú.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ìgbà tó wá, he is not a fake man.
All the time he came.
That man is not fake.
Jésù kìí ṣe.
Then when you look at the book of Genesis and Luke 24, 1 to 5, then on the way to Emmaus. Yes.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.